Wọ́n o láyà, o gbé expo, o gbé wọnú exam hall tí wọ́n fi rusticate ẹ̀.
Jọ, ìwọ tó ń sọ̀rọ̀, kò ń ṣe bí lajọ àtàjọ manage mi. No, ṣé kò ń ṣe bí lajọ àtàjọ manage? Ṣé ó kàwé àbí ṣé ó dájú?
Ó lè bẹ̀rù Ọlọ́run sórí tá a bá ti parọ́ láyé, jẹ́ ká máa rántí ọdún àti sùn wáyé tó ń parọ́. Irọ́ ṣe pa ilé ọ̀tá ìjẹ́ báyìí. Ẹni tó rí ẹ níbi tó ṣú ọ̀fun dé, ó tún mú ẹ, ó tún snap ẹ̀yìn méjèèjì. Kí ló dé kankan náà?
Ojú òfin o, ojú òfin, tit for tat, ojú òfin, fire for fire, ojú òfin, lẹ́nà romi kí n gbálápàrù wá ojú
Kò ṣe bàbá ẹ̀ ló rán mi wá sí school náà. Ẹ náà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ní ojú òfin, ó ti jáde wá lórí ètò àwọn tún wò ní sinimá titun ojú òfin fẹ́nu ròyìn.
Ọmọ kan ṣoṣo téèyàn tẹ́ẹ̀dẹ̀ mú tẹ́ẹ̀dẹ̀ lù pa. Bó ṣe ń gbé jáde nílé wọn ló ṣe máa máa gbé wọlé.
Ṣàdédé yadi nàbà. Ẹ̀fúùfù ló tánjú oko ní sùúrù. Wọ́n kẹ́sì dọ̀rọ̀. Ẹ̀sìn gbé wọn ṣubú kan wọn lẹ́sẹ̀ ọ̀dà wọn lápá. Ó forí wọn gbalẹ̀ ní gbàgede. Wọ́n bínú orí wọn fi fìlà dé dodo. Wọ́n fi kó kéńké bójú omi jẹ́. Wọ́n tọ́ kádìrú mọ́lẹ̀, wọ́n rí ja ìjọ àfàyàfà. Sanapa kájú ko. Ready to avenge. No retreat, no surrender. Sinimá titun Ojú Òfin. A movie written and produced by Temitope Hamzat B Solution. Directed by Wasiu Owó Yagausu. Packaged by Owólabí Àjàsà. Starring Gbẹ́jú Ògúnmọ́lá. Abibalagbe. Tèmítọ́pẹ́ Hamzat B Solution. Owólabí Àjàsà. Yọlá Adékúnlé. Kabiru Adéyínká Arinaja. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Fẹ́rẹ̀mí Ọ̀yálọ́wọ́. Anasodiya. Alikayọ̀dé Agboola. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ojú Òfin. Subtitled in English. Ó ti jáde wá lórí YouTube báyìí. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Má ẹ bá pè mí mọ́, and as from this moment tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, máa delete number ẹ̀. Tó bá tún pè mí, tó bá tún try àti pè mí, tàbí ó fi èèyàn kan ṣọ́ mi, tàbí òun wá mi káàkiri, tí bá mọ̀, máa bá yí ẹ jẹ́ ni o.